Ẹ kú dédé àkókò yìí, gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń kọ ìròyìn bíi àkọlé ìtàn tó jẹ́ pé gbogbo ohun tí ó ń jáde ní ẹnu wa pẹ̀lú ìmísí Odùduwà ni. Ẹ̀yin olùgbọ́ wa, ẹ ṣé bí ẹ ṣe ń bá wa kálọ. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ sì fi ń gbọ́ wa kò ní dì. Ajíbádé Emmanuel náà ni oníròyìn yín fún títí tí òní. Ìròyìn tí mo sì mú wá tọ̀ yín lónìí ni: Má ta ìbò rẹ, Oyèbámijí bẹ àwọn olùdìbò ní Ọ̀ṣun State. Ọ̀kan lára àwọn olóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ajíbọ́lá Oyèbámijí, ti bẹ gbogbo àwọn olùdìbò ní ìpínlẹ̀ náà pé kí wọ́n má ṣe ta ìbò wọn nígbà ìdìbò. Gẹ́gẹ́ bí ìròyìn Jígí Alára ṣe ròyìn, Oyèbámijí sọ pé ìbò jẹ́ ètò pàtàkì tí àwọn aráàlú ní. Ó ní bí ènìyàn bá ta ìbò rẹ̀ nítorí owó tàbí ẹ̀bùn, ó lè ní ipa lórí bí ìjọba ṣe máa ṣiṣẹ́ lọ́jọ́ iwájú. Ó ṣe ọ̀rọ̀ yìí nígbà tó ń bá àwọn olùgbé àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀ sọ̀rọ̀ ní Ọ̀ṣun, ní ìjọba rere máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìdìbò tó mọ́. Ó ní ìjọba rere máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìdìbò tó mọ́, níbi tí gbogbo ènìyàn ti lè dìbò láìsí ìfipá tàbí ìtànràn. Oyèbámijí sọ pé àwọn olùdìbò gbọdọ̀ wo ẹni tí wọ́n fẹ́ dìbò fún dáadáa. Ó ní kí wọ́n wo ìwà, ìṣe àti ète náà dípò kí wọ́n gba owó tàbí ẹ̀bùn. Ó tún sọ pé owó tí ènìyàn bá gbà láti ta ìbò rẹ̀ tán ní ọjọ́ díẹ̀, ṣùgbọ́n ìpinnu tí a bá ṣe ní ọjọ́ ìdìbò lè ní ipa fún ọ̀pọ̀ ọdún. Ó ní ìbò yín ní agbára yín, ẹ má ṣe fi owó kékeré tàbí ẹ̀bùn pàṣípààrọ̀ ẹ̀tọ́ yín. Ó tún rọ àwọn ọ̀dọ́ láti kópa nínú ìdìbò ní àlàáfíà. Ó ní àwọn ọ̀dọ́ ló pọ̀ jù lọ láàárín àwọn olùdìbò, torí náà ìpinnu wọn lè ní ipa lórí ọjọ́ iwájú ìpínlẹ̀ náà. Àwọn aráàlú tí wọ́n wà níbi ìpàdé náà sọ pé wọ́n gbọ́ ọ̀rọ̀ náà. Díẹ̀ nínú wọn ní wọ́n fẹ́ kí gbogbo àwọn olóṣèlú máa fi iṣẹ́ rere hàn, kí ìlérí tí wọ́n ṣe sì di mímúṣẹ. Ọ̀kan lára àwọn olùgbé sọ pé, "Àwa fẹ́ ìdìbò tó mọ́, a fẹ́ olórí tó máa ṣiṣẹ́ fún gbogbo ènìyàn, kì í ṣe ẹni tó ń wá ipò nìkan." Àwọn amòye lórí òṣèlú sọ pé títa ìbò lè ba ìlànà tiwantiwa jẹ́. Wọ́n ní nígbà tí àwọn olùdìbò bá yan olórí ní ìfẹ́ ara wọn, ó máa ń rọrùn fún ìjọba láti ṣiṣẹ́ pẹ̀lú ìgbọ́kànlé àwọn aráàlú. Wọ́n tún gba àwọn olóṣèlú níyànjú pé kí wọ́n ṣe ìpolongo wọn ní àlàáfíà, kí wọ́n sì tẹ̀lé gbogbo òfin tó ń ṣàkóso ìdìbò. Ní ìparí, Oyèbámijí tún bẹ gbogbo àwọn olùdìbò ní Ọ̀ṣun pé kí wọ́n lọ sí ibi ìdìbò ní ọjọ́ tí a bá yàn, kí wọ́n dìbò ní àlàáfíà, kí wọ́n sì má ṣe jẹ́ kí owó, ẹ̀bùn tàbí ìfipá mú wọn ta ìbò wọn. Ó ní ìpinnu tí wọ́n bá ṣe yóò ní ipa lórí ọjọ́ iwájú ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìlera ìṣàkóso tiwantiwa ní Nàìjíríà. Ẹ ṣé, báyìí ní àrímọ́ fún orí ìròyìn tí òní.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.